Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mo tún kí yín káàbọ̀ sórí ètò yìí. Mo tútù ti mú dé o, bí mo ṣe máa ń mú dé o. Yéè, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ bá mi ṣí, ẹ bá mi gbé wọn gbóra yé. Ṣẹ́rẹ́lẹ̀ yìí tí mo mú wá yìí, a máa rẹ́rìn kéékèèkéèké. Àwọn agboolé ibi tá a fẹ́ yà lọ lẹ́nìí, a máa yà lọ sí agboolé Auto Bola, a máa yà lọ sí agboolé Godmother 2. Godmother 2, ṣé gbogbo yín lẹ mọ̀ Godmother 2, Adébíyìnpé aláṣọ àdúrà? A máa dọ́dọ̀ wọn. Ibi ìkẹta, a máa dọ́dọ̀ alájà wa. A dẹ̀ máa tún wá dé ibo la máa tún dé náà? Gbogbo bus stop la máa yà sí. Anyways, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ gùn. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, the one and only ọmọ tó ń sọ tí wọ́n sọ tán, the only one and only ìjayà fáwọn lọ̀tẹ̀ṣẹ̀rùbà àwọn àdínì. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ìyá yìí bàbá mi pé lórí platform yìí, gbogbo bó bá ṣe ń lọ lágbolé àwọn fúráká ni màá máa bá yín mú wá síbí. A máa bá yín gé pépèpé, a máa bá yín, ẹ máa fi cash cruise, ẹ máa fi ṣe kíni, ẹ máa fi cash cruise, ẹ máa fi have fun, ẹ máa have fun. Ẹ má wàá gbàgbé oyin tó ṣe kókó tí mo máa sọ ń gbogbo ìgbà kẹ́kẹ́ kan bẹ́ẹ̀ ni o. Ó yẹ jẹ́ a máa ká lọ.
Mo tiẹ̀ rí ọkọ Lizzy náà, ọkọ Lizzy dọdọyọ. A máa pe àwọn kan ní dọdọyọ, a máa pe àwọn kan ní dọdọyọ. Ọkọ Lizzy ìṣe dọdọyọ náà. Ẹ jẹ́ n sọ fún yín, ẹ má gbàgbé o. Ṣé ẹ rí ilẹ̀ tí ṣe mọ̀ pé pàtó lọ gbé ilẹ̀, ẹni tó lọ gbé lọ síbi ilẹ̀ náà, tẹ́ bá rí ẹni tó ló dé láti ìlú òyìnbó, àǹkárá, oh God, kò tún ṣe àǹkárá gidi, àǹkárá tá a máa lọ́ra àǹjọ tá ló ń bẹ̀ yẹn tó tún jẹ́ original, kò ṣòun la rí lọ́rùn ẹnìyẹn o, tán ló wá láti London. Àwọn ò fẹ́ràn àwọn ayé bẹ́ẹ̀ yẹn o. This is na Canada. Àwọn customer Lizzy, Lizzy ti jẹ ògo ọmọ ayé Lizzy.
A few minutes later.
Ẹbí tẹ́ dé lára gate ẹ. Ah, sis, ẹdùnà ẹdùnà àdùn ẹdùnà. Sis, ẹ súnmọ́ bẹ́ẹ̀ náà, kẹ́ kọjú sàlàjì, ẹ kọ̀ kọjú sàlàjì. Mo fẹ́ káwọn èèyàn wo. Ẹ má kọjú síbí, ẹ kọjú sàlàjì, ẹ kọjú sọ̀hún. Ẹ wo, ẹ wo, ah, ẹ wo entrance, ẹ wo, ẹ wo ẹ̀yin èèyàn, ẹ wo entrance, ẹ wo ibi tí sister wà sent. Ah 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 ah, sister.
Àwọn èèyàn tó bá kọ́lé ńgbà míì.
Ah, ẹ rí pé ó ga. Ẹ má kọjú síbí jọ, ẹ ti dé nìyẹn, àgbà tó kọjú síbí.
Kọ́lé ńgbà míì, tí wọ́n bá padà ṣe títì, ilé ẹ̀ máa wọlé sí kòtò.
Ẹ sọ gbogbo nǹkan ẹ.
Máa ń pèpè ara mi sílẹ̀.
Aláàjì máa náwó o.
Especially ilẹ̀ tó bá ti fèsì.
Aláàjì máa náwó sí property, ẹ gbàgbé ẹ.
Ó ga ìtọ́ tó bá padà wá ṣe títì.
Aláàjì máa náwó sí property o.
Wọ́n ní sọ́ọ́lì mi sínú kòtò, wọ́n máa wó náà àbí wọlé kọ́lé mi.
Sister, ẹ rí pé géètì gan, entrance gan ti ga tó yàn lórí ìdúró.
Ẹ̀wọ̀n tí yóò bá rí ẹ̀kọ́ jẹ́ láti ilẹ̀ tètè kó ṣe é pé jẹ́ kó ga. Fill ẹ̀ kó fún ní good height. Lẹ́yìn tí ìjọba bá padà ṣe títì, ilé ò ní wọlé sínú kòtò.
Báwo ni kò ṣe gàṣà? Ṣé bí òfìlì gánga ni àbí?
Gàgà tú àgàgà.
Àwọn customer Lizzy, Lizzy ti jẹ ògo ọmọ ayé. Lizzy, ọkọ Lizzy na dọ̀dọ̀yọ̀, ọkọ Lizzy na dọ̀dọ̀yọ̀, ọkọ Lizzy na dọ̀dọ̀yọ̀. Ẹ jẹ́ n sọ, ẹ má jẹ́ abẹ́ èbú. Bọ́lá, you know you're a pastor, but mo fẹ́ sọ fún yín, ṣé rí ilẹ̀ tí Lizzy lọ fi wọ̀n wọ́n yẹn, téèyàn bá fẹ́ ta ilẹ̀, ṣó ti yé yín? Àwa bí mi ṣe wà yìí, ẹ́ àti mo supplier ni mí. Tó bá fẹ́ talẹ̀, tó bá nílẹ̀ tó fẹ́ tà, wàá sọ pé this land located so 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 and so area, this is the front, this is the back, ṣe understand? Wàá fi ìwọ tó lọ fi ilẹ̀ wọ̀nyí, ó la locate kankan. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ, ṣé mọ́tò kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ yẹn tó máa gbéyàn jáde? Irọ́ ti pọ̀ jù. Lizzy Anjorin, you can lie for tomorrow. Báàgì tí ọmọ yẹn mọ̀ pé èmi àti ẹ̀ kò lè jọ́ rẹ̀ toró ti ṣiṣẹ́ fún ẹ, ó ti yé, but àṣírí ẹ̀ tú nìyẹn. Ṣé orí báàgì yẹn, inú website tó lọ kọ́ sí, tó sọ pé níbì kan yẹn, wò ó, táwọn èèyàn bá ti dé China, even kí ló ń porúkọ ẹ̀, Adé Buhari, ó lọ sí China, irú báàgì yẹn gọgọgọgọ ó gbé dání báyìí.
Báàgì yẹn, ó gbé dání ní China, ó tún gbé dé Nàìjíríà. Ṣó ti yé? So báàgì yẹn ní China kò wọ́n ní gbogbo àwọn website lóríṣiríṣi. Èmi ò fẹ́ máa fún ẹ ní gbogbo ẹ̀ ní. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Kò wọ́n rárá. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé 1,000, 4,000 plus, sórí okùn ọwọ́ ẹ̀ yẹn, okùn yẹn, àwa ti ń wọ Italia ti pẹ́ kí. Ṣó ti yé? Àpìtàn ọ̀rọ̀ nínú ìṣẹ́ o, ìṣẹ́ ò ṣẹ́ wa o. Ṣó ti yé? Òṣì òdẹ̀ ta wá o. Òṣì tẹ́ bá fẹ́ kó ta wá, ó máa ta yín ni. Ẹ̀yìn lẹ́yìn nígbà tó bá yẹ, ẹ máa mọ̀ pé ìgbẹ̀yìn láláyò máa ń ta, ìgbẹ̀yìn láláyò máa ń ta. Ṣó orí eégún ẹ̀ tó ṣe tó sì ń jó blabla, ó máa wòran láàsì ni. Ò ń gbọ́? Aṣọ, gbogbo àwọn aṣọ tí wọ́n tó blinky blinky sí, wò aṣọ gèlè sórí, wàá fi àwọn kan báyìí, wàá fi ránṣọ, wàá to sequence sí oríṣiríṣi sequence. Ṣó ti yé? Kò jẹ́ wá ń bìbà ìyàwó jẹ́ gbogbo yẹn àlá yẹn. Ò ń gbọ́ Lizzy? Àjẹ yẹn àlá yẹn. Ò ń gbọ́? Ilẹ̀ tí Lizzy ń tà fún wọn yẹn ní kó ṣó àmì location yẹn, wọ́n kàn gbé lọ sórí ilẹ̀ kan tó torí àwọn Haúsá kan ṣe ń ṣe o àti Ìgbò. Wọ́n dẹ̀ ti lọ sí èèyàn mọ́bẹ̀. Ọlọ́run, mo láàlá ẹ̀ ni. Gbogbo èèyàn tí Lizzy bá ń pa ń sìn òun àtọkọ ẹ̀, dọ̀dọ̀yọ̀ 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 of our time. Kí lorúkọ ẹ̀ náà? Orí ẹja. Ó ti yé mi. Ó kò níran family. Ó àwọn kò níran. Ah, Nàìjíríà ti kó sọ́wọ́ ṣẹ́. Anyway, no problem. No, Yorùbá, Nàìjíríà kọ́ ló kó sọ́wọ́, Yorùbá ni. Yorùbá ni. Wọ́n máa gbá àwọn èèyàn lórí ilẹ̀ yẹn. Wọ́n gbá èèyàn bá ilẹ̀ yẹn, òun ló fẹ́ fi gbá èèyàn báyìí. Ṣáà pé torí pé àwọn èèyàn wá Canada ń sìn, òun náà wá jáde. Tá bá ti ṣe nǹkan tó dáa, tẹ bá rí bí Lizzy ṣe ti ń sọ Paradise àbí kí ló pé, Seven Estate ló pe kí ni ẹ̀ no ìyẹn kọ́, kí lórúkọ ẹ̀ náà? Ẹ mọ̀ nǹkan tó sọ, ẹ máa ti rò pé wọ́n ti kọ́lé sórí ẹ̀ ni. Ǹjẹ́ rí lé mbẹ̀? Ṣe rí lé ń gbogbo surroundings? Kò wọ́n bí òun gan re kó ṣò pé ilé rèé o, ó ń pè bẹ́ẹ̀ Lẹ́kì. Òkè ọ̀ṣọ́ gan ṣe no kò ṣe ọ̀ṣọ́ tiẹ̀ ti di Lẹ́kì. Ó ti yé, ó ń pè bẹ́ẹ̀ Lẹ́kì. Lizzy Anjorin bí ọ̀rẹ́ o, mò ń dá yín lóhùn mà, mò ń dá. Lizzy Anjorin olè, Lizzy Anjorin olè, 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 olè. Wẹ́n tó wá ralẹ̀ lọ́dọ̀ ẹ̀, mọ́tò wo ló gbé wá? Wo bó ṣe rí, wo bó ṣe rí. Ẹni tó ló ti ń gbé London, àwọn yẹn ní àwọn tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn nìyẹn. Wo bó ṣe rí. For the first time láyé, wọ́n ṣẹ̀ máa fẹ́ ralẹ̀ ni. Wọ́n ò ṣe ní lọ ralẹ̀ sí Bẹ̀rẹ̀ Grand. Lizzy ń ta ipò òkú. Lizzy ń ta ibi tó ń sin òkú sí. Wá búra tó wọn báyìí tí rí òkú mọ́ ibi tó lọ fi wọ̀n wọ́n yẹn. Wá búra, ìwà àtọkọ ẹ. Ah, wọ́n torí ìlara wọ́n lọ tẹ̀lé alákìísà. Ṣé aṣọ ẹ̀ tó gbogbo àwọn lórí burúkú ni ẹ ṣá. Ó máa ń kàǹtì ara ẹ náà bí nǹkan bàbàrà. Ṣé ìwọ wà nínú àwọn alákìjà ni? Ṣé o wà nínú, o jẹ́ Dúpẹ́ Alákìjà, àǹtí Dúpẹ́ Alákìjà ẹ́? Ṣé o jẹ́ family Dangote ni àti àwọn olówó kan Nàìjíríà? Ṣé bá ṣe o tọmọ dáńtàtà ni? Ṣé o tọmọ, kí lorúkọ ẹ̀ gan? O tọmọ ọkọ ya. Ta ló tọmọ? Wọn ò mọ̀rún ẹ, olórí burúkú ẹ. Wàá máa ní kó tẹ̀lé. Ta ló fẹ́ tẹ̀lé wèrè? Ta ló fẹ́ tẹ̀lé ẹni tí ìyá ẹ̀ ya wèrè, ẹni tí ò dá ìyá ẹ̀ mọ́? Tó bá dẹ̀ dá ìyá ẹ̀ mọ̀ tó lè boast of your mother. Orí ẹ̀ burú. Mo gbọ́ tí ọkọ ẹ sọ pé ẹ wọ́n lè kọ́ ibẹ̀ yẹn bí àṣà mẹ́gun. Inú ẹ̀ ò dùn, ọkàn ńlá ṣúgà ni. Lizzy Anjorin, inú ẹ̀ ò dùn. Kò ń ṣe photoshoot náà fi ń ṣe. Bí mo ṣe wà lélẹ̀ tí bá dìde fún ẹ sí, wàá rí pé ẹran yọ ń bìbà. Ọmọ ṣọ́ọ̀bì tó bá pẹ́ na ṣọ́ọ̀bì ṣọ́ọ̀bì, ọmọ ṣọ́ọ̀bì, a kì í ṣojú kòkòrò, ọmọ beautiful. Tí ẹ bá ṣọ́ọ̀bì, tẹ kò gbẹ, tẹ ti ní HIV, tẹ gbẹ tíkọ́tíkọ́, tẹ gbẹ ṣánṣán. Àwọn kan wà tẹ pé wọ́n wà òkè bẹ́yẹn, wọn Ọlọ́run ló dá wọn ní slim. Ṣùgbọ́n tẹ bá kàn gbẹ tó yẹ pé ẹ̀yin kì í ṣe pé Ọlọ́run dá yín ní slim, ẹ ti kó àgbákò lá nínú ayé, Ọlọ́run ti bínú sí, ẹ ti gbẹ ṣọ́kánṣọ́kán, ẹ ti gbẹ yánnyán, ẹ ti gbẹ tán. Tẹ bá ti wá rẹ́ni tó wà ṣọ́bí, ẹ má máa jealous, ẹ má máa jealous. Ah, oh God, Lizzy, ayé ẹ̀ wò mí, ayé ẹ̀ wò mí. Yes.
Ayé ẹ kò mú yes. Tó bá jẹ́ pé òsì lè lọ lóyìnbó ni, wà ní kó tún rún ẹ mọ̀. Ìgbà tó wá Canada ń jọ sí, ó jalè. Ó lọ sí Saudi, ó jalè. Wọ́n máa ní wọ́n bà wọ́n jẹ́ ni, wọ́n bà wọ́n jẹ́ ni, wọ́n bà wọ́n jẹ́ ni, wọ́n bàjẹ́. Ìbàjẹ́ iná ni, ìbàjẹ́ iná. Nígbà tó ṣú ti pa ò lórí mi, ó máa yìnbọn. Ṣọ́kọ ẹ ló bá ẹ pa ẹni tó pa ọmọ Ìgbò tó pa ń jọ yẹn yà play. Ta ló bá ẹ yìnbọn fún partner in crime? Ó lè dọdọ yọ, ìyàwó dọdọ yọ, ọkọ ẹ dọdọ yọ ni kò mọ bọ́n ṣe ń ṣe. Wá máa ní ó mọ bọ́n ṣe ń ṣe ń ṣàìtò. Ṣé ọkọ ẹ mọ bọ́n ṣe ó mọ báwọn tó ń kọ́lé ṣe ń ṣe níjọ́ sí? Ọkọ ẹ náà kò ta mọ́tò, ló ń ta mọ́tò. Ẹ máa bẹ́ sórí ilẹ̀ onílẹ̀, ẹ máa bẹ̀ sí fi wọ́n, ẹ máa fi scam. Báwọn aráàlú òyìnbó ò bá dáwó sí ẹ lọ́wọ́, 3-year plan, 10-year plan, 5-year plan, àbí bẹ́ẹ̀ kọ́? Téèyàn bá fẹ́ dá owó 5-year plan, mi ní dá 5-year plan kí fi ra lé síbí, ká lọ ra lé sínú igbó. Kò ní dá fẹ́ni tó bá wá láti Canada tó wá ra lẹ̀ sọ́wọ́ lọ́dọ̀ Lizzy, tó lọ ra lẹ̀ sínú igbó, ó ní ṣoríire. Mi lè sọ bóyá tí London bá lọ ra lẹ̀ síbẹ̀, but America àti Canada tó bá ra lẹ̀ sínú igbó, olórí burúkú ni mẹ́rin inú igbó wo wèrè ní iṣẹ́. Ṣé o tí àwọn èèyàn kò sí olóríire kankan tó máa wá láti Canada bí àfẹ́ tó bá ti ní mẹ́ta bíi ti Lizzy tó máa lọ ralẹ̀ sínú igbó tí Lizzy nǹkan tó lòun ta. Ta lẹni náà lọ́ralẹ̀ tó bá lọ́ralẹ̀ sí Kọ̀tún, lọ́ralẹ̀ sí Kọ̀tún, Kọ̀tún lọ́hùn lọ́hùn tó ti jẹ́ ìjọ Ìkọ̀tún na VGC na semi VGC. Ó máa lọ ralẹ̀ sínú gbó irúnmọlẹ̀. Tó bá gbọ́ pé inú gbó irúnmọlẹ̀, tó bá lọ ralẹ̀ ń bẹ̀ lásán, gbà náà máa tún sọ pé wọ́n ti gbóríṣà kan síbẹ̀ o, gbogbo òkú tán ti wú síbẹ̀ o, tán ti fi ṣètùtù o, wọ́n fẹ́ tún wú o. Àwọn olórí burúkú, ó lè ní ẹ́lísì, ó lè. Ó wá lẹ́nìkan wá láti London, ó ní client kan, ó ní client kan. Mo rí ìwà àti client mi ò rí ẹ. Bó ṣe fẹ́ lọ fi nǹkan wọ̀nyàn ní site, ó kún mẹ́ríkẹ́ ní gbogbo ojú ẹ báyìí, àti kéye dẹ̀ ń ṣàn, ó dẹ̀ ń ṣàn, ó ń ṣàn báyìí ni. Mo bí sì ni láti àárọ̀, mo bí sí. Ayé ẹ ti bàjẹ́, Lizzy, ayé ẹ ti ta, ìyàwó dọ̀dọ̀yọ̀. Ọkọ ẹ ò mọ, ó sọ̀rọ̀ sáwọn, ó yọ̀dẹ̀. Tó bá gbé kámẹ́rà sójú ẹ, ó kàbàrà mọ́ ẹ̀. Ọkọ bí àwọn oníwọ̀n, ìyàwó bí òdògbà. Tó o bá fún ìṣe ẹni tó máa ṣẹ́tù pẹ̀lú nìyẹn. Ọlọ́run má jẹ́ ká ṣe orí burúkú. Ẹni tí ó bá illiterate, èmi ò kí ń bá wọn tòná torí pé education mi tó kù, mo gbúdọ̀ rẹ ní sọ ẹ jẹ́ sọ́nù sábà tó máa mi bá illiterate tó kí bọ́lá fẹ́ rù wọ́n sí? Kò sí, kò sí o. Olórí burúkú ó lọ́ bá lọ wọ bàtà tó máa táwọn àwọn olóò máa ń wọ bàtà yẹn ná, bàtà táwọn wọléwọlé máa ń wọ̀ tó bá fẹ́ lọ kó sọ́kàwé. Ó wá kó yẹn sẹ́sẹ̀, bàtà rọ́bà báyìí, kígbe má bàa yí wọn lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni ó wá kó yẹn sẹ́sẹ̀, ló wá wọ shirt kan tó ti ṣá, ló wá ṣe kù síwájú. Ṣe bó tínrín, kí ló dé? Ikú ó ti ní disease, ikú ti ṣe ringin bí ẹni tó lóyún oṣù 9. Ṣọmọ pé tẹ́ni tó bá tẹ̀ shopping sí, tó bá yọ kù bí ìyàwó Àdìsá, ó ti mọ̀ pọ̀ kò wọ́n yọ ó shopping, but ìwọ ó tínrín, kí ló dé? Wọ́n ti pọnmi sí ẹni kù, ẹ ti lọ tẹ bí tí ò yẹ kẹ́ tẹ̀. Olófo apanita, wọ́n bá ń jẹ́ ní, wọ́n bá ń jẹ́ ní. Kírísì purọ́ kò lọ́gà. Ṣé wọ́n bá ẹ̀jẹ̀ ló gbé yẹ síta? Gbogbo àwọn celebrities yẹn ló máa èyí tí wọ́n gbé ìyá wọn síta, gbogbo èèyàn ló mọ̀ ìyá wọn. Bí ọdún ọ̀kẹ́wó láti ẹ̀rí pé wọ́n mọ̀ ìyá ìgbà yẹn, ìyá ẹ̀ àṣẹ àṣẹ àṣẹ, gbogbo èèyàn ló mọ̀ ìyá tiẹ̀. Kò sẹ́ni tó mọ̀ ìyá ẹ̀ báyìí. Ìyá ọkọ náà, wọn ò mọ̀, wọn mọ̀ bàbá ọkọ. Mi ò mọ̀ pé Nàìjíríà ti ń gba àkúdà ìyá sílé o. Ilé yẹn nìwọ, ilẹ̀ yẹn nìwọ ń polówó, ló wá ní 5-year plan. Wọn bá sọ di 100 year plan, kò ní dá afárá Canada tó bá ralẹ̀ lọ́wọ́ ẹ̀. Táwọn èèyàn bá kọ́lé sí Kòròdú, wa máa sọ pé ibo nílé, inú gbọ́wọ́ inú gbọ́ irúnmọlẹ̀ wo ni ibi tó máa ti inú gbọ́ irúnmọlẹ̀ wo ló gbé àwọn èèyàn lọ tó lè gbé kámẹ́rà síwájú, kó gbé kámẹ́rà sẹ́yìn? Èyí tí kí lórúkọ ẹ̀, ọ̀gbẹ́ni tó wà ní Ìbàdàn yìí, ṣátà, ó ṣú òbí tó ń tà ní Ìbàdàn, wọ́n ti kọ́lé sí o. Ó ní oríṣiríṣi ẹ̀rọ agbo iwájú, ẹ̀wò ẹ̀yìn, everybody máa ń ṣò tiwọn. Ìwọ máa kàn ṣó gate nìkan ni. Ó fẹ́ kọ́ àwọn èèyàn lọ sí igbó irúnmọlẹ̀, ó fẹ́ kó wọn lọ sínú igbó irúnmọlẹ̀. Ọ̀dọ̀ àwọn àkúdà ayé àlẹ́ tó bá ti ralẹ̀ lọ́dọ̀ Lizzy, Lizzy, ẹni bá ralẹ̀ lọ́dọ̀ Lizzy, ẹ̀ ní pẹ́ kú, ẹ̀ máa ṣánkú ni. Kì í ṣe rán o. Ibẹ̀ yẹn Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ẹ jẹ́ àgbọ́ tí Lizzy ò bá yìnbọn. Ṣé ọkọ ẹ ló bá yìnbọn pa ọmọ Yíbò tó ṣe nóò? Ó yá, tún bẹ àwọn èèyàn tó fẹ́ bẹ̀ nínú system yìí. Ẹ fẹ́ máa cancel yín, èmi kan máa cancel yín. Me too go cancel you. This is na joke. No be joke o. Lizzy, olórí burúkú ọkùnrin tí wọ́n lé ọmọ ẹ̀ jáde, ó kọ́kọ́ gbogbo ọmọ alátẹnujẹ láti dọ̀dọ̀yọ̀, alátẹnujẹ dọ̀dọ̀yọ̀ láti dọ̀dọ̀yọ̀ dọ̀dọ̀yọ̀. Mi ìbá wọn bú ẹrí. Olórí burúkú, olórí burúkú, olòṣì, olè. Ó lọ sí Ìdúmọ̀tà, kò ní 90,000 tí wọ́n bá fẹ́ lọ sọ́jà, tó o bá jalè ní Tom Jones, tó bá tẹ̀ ní o transfer owó, tówó ò bá lọ, wàá kówó jáde lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ gba mojú yẹn lọ. Onílé ọlọ́nà ni mí, ọmọ onílé ọlọ́nà ó yàtọ̀ sọ́mọ igi o. A ọmọ kan bá bí rẹ mọ ìjàjà ìbúla kò máa ń lọ́mọ. Tó bá bí ẹrẹ ò nílé ọmọ ọkọ ẹ síta, tọkọ ẹ náà bá ń ṣe dọ̀dọ̀yọ̀, wọn ò nílé gbogbo ọmọ síta kó wá jókòó torí burúkú. Ilẹ̀ yẹn, ilẹ̀ yẹn. Anyway ṣá, jẹ́ a máa lọ. Lizzy, orí ẹ̀ burú gan o. Ẹ jẹ́ agbébi tó ti gbàyàn jáde, tó ti yìnbọn fúnyàn nínú ní kinní. Lizzy, ayé ẹ ti bàjẹ́. Àwọn tó ń bẹ̀ ń bí báyìí, mo rí obìnrin yẹn tó bá rẹ̀ mí, ó máa mọ́ ní mo kọ́kọ́ já èrò máa bá mi. Wọ́n bí yín àbọ̀n rà yín. Ó jà mí, ó jà mí lólè ní àwọn òjà wọn lólè.
O ṣàlàáfíà lẹ wà ń bẹ̀ o. Happy new week o. Mother wa ò gbà. Ìyá wa, mo kí yín tológun tológun. Ìyá wa, mo fi gbogbo ara kí yín. Ìyá àwọn ọmọ alálùbáríkà alias Amẹ̀bọ̀. Ó wù mí kí kọ́kọ́ kí ìyá wa, kí n hail ìyá wa lẹ́nu. Ìyá wa o, Amẹ̀bọ̀ stick, Amẹ̀bọ̀ mẹ̀bọ̀, Amẹ̀bọ̀, we love you, love you, love you. Ẹ mọ Valence student, báwo ni ṣe wà? Ẹ̀yin fans wa, ṣẹ́yìn náà wà? A lè máa dárúkọ yín kankan. Ẹ̀yin tẹ́ ẹ ní, ẹ̀yin tí mo ní, ẹ̀yin ọmọ Valence student, ẹ̀yin ọmọ Valence student, ẹ̀ dá lọ́mọlúàbí o. Ẹ mo sọ fún yín lálẹ́ àná, mo ní àdàbí mú mi lọ́rùn. Ẹ wò mí, ẹ check mi, ẹ tí ẹ yẹ mi wò bóyá mo ṣì ń mí. Ọlọ́mọ ká dàbí mo lúwẹ̀ kéèyàn tàtẹ́rù ń pa. Ṣé bẹ́ẹ̀ ṣe kan máa quiet, gbogbo yín máa wò náà nìyẹn. Ẹ dá lọ́mọ o. Sagbébọ́ díẹ̀, ẹ ṣe jàre. Mo rí message tí yín níbi comment section tẹ́ kí mi. Màá dárúkọ àwọn tó kí mi. Ẹ Valence alájà, ẹ dá léèyàn. Amẹ̀bọ nìkan náà ń wò mí lọ wò mí bọ̀, kólúwẹ̀ má ti lọ dákú. Ẹ àti wọ́n nà fàwà fans like that. Kẹ́mi kó Kẹ́mi Anífowóṣe, ẹ ṣe jàre. Má dárúkọ yín, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn rẹ, ẹ ṣe jàre, ẹ ṣe. Àdàbí ọlọ́run, ìwọ ló fẹ́ mú mi. Àdàbí oníkọ́lí, àdàbí oníkọ́lí téèyàn ò ní lè yí ọrùn, òun ló fẹ́ mú mi. Àmọ́ Ọlọ́run ti bá mi gbógó lórí ìkànnì èpè, anybody ò lè mọ̀ wá. Àdàbí kọ́, àdàbí gan help ẹni tó ṣe àdàbí. Ẹ wọ ẹjọ́ tó yọ lọ́yìn èèyàn rẹ, ẹ wá gbọ́ jàre, ẹ wá gbọ́ tuntun. Ẹ̀hìn ẹ̀mú Valence èké tí mo ní kẹ́ lọ́ bá mi ṣe lánàá yẹn, ẹ wá fún wa lábọ̀ lórí ìkànnì. Èmi náà ti padà wá lọ ṣèké yẹn dáadáa fún ara mi, wọ́n fẹ́ sọ tèmi tèmi rí bẹ́ẹ̀. Madam Adébímpé, ẹ wá nu, ẹ wá, ẹ jẹ́ kí n fi respect àti tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín wọlé. Ẹ wá, ẹ bọ́ sórí ìkànnì. Ẹ jọ, kí ló ṣe yín tó jẹ́ pé ẹ Pause and Ponder sọ pé anything oko ẹ kì í fẹ́ fojú rí? Ṣé wọ́n ajá gbé dán yín lọ ni? Olóbò yamiyami, ṣé ajá gbé ìdun ẹ lọ ni? Kí ló dé? Tá bá máa wá lọ́wọ́ àbọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo àwọn patients tó ń treat, ogun náà ló ti máa dó. Ẹ́ Pause and Ponder ní o fẹ́ fòbò bá gbogbo anywhere jẹ́. Kí ló dé? Ṣọ́n fi ṣe yín ni? Àwọn ọ̀rọ̀ tí Pause and Ponder tiẹ̀ wá sọ, mú pick point ń bẹ̀. Pause and Ponder ní ṣe pé wà ní kọ́kọ́ la máa ń sọ fún yín pé ayé yín ò dáa. Táyé yín bá dáa ni, ẹ ní bímọ mẹ́ta, bàbá mẹ́ta. Pause and Ponder náà sọ bẹ́ẹ̀ wípé ayé yín ti bàjẹ́ débi wípé o tún bímọ mẹ́ta, Bàbá mẹ́ta. Pause and Ponder wá sọ wípé àkọ́bí ẹ̀ ńgbà tó máa fẹ́ yàwó, ó ní abúlé kan lẹ ti lọ wáyàwó fún. Ṣé lóòótọ́ ni? Olóbò yamiyami, èmi náà wò náà. Ṣùgbọ́n first born ẹ yẹn tó ṣe dread yẹn, ó ugly náà, over ugly ni, so ó ṣeéṣe kó má tètè rí yàwó. Wọ́n ní ṣe lẹ lọ ṣe oògùn, lẹ ṣàdúrà fún, kẹ́ ẹ wẹrí fún, kẹ́ tó lọ bá mú ọmọ kan wá látàbúlé. Ẹ wo bọ́n ṣe ń fi yín ṣe, ẹ wẹ̀ sí yín, àwọn secret yín tí ò yẹ kó yọ síta. Ẹ wo bẹ́ẹ̀ ṣe bí ẹ̀sìn yín ṣe ń jáde sórí ayélujára. Ẹ àwa tá a mọ̀, irú àwa yìí nísìn àtìyá wa, àwa ò mọ̀ wípé níṣe ló lọ fẹ́ ọmọ kan wá fún ọmọ ẹ̀. Wọ́n ní machine ló ṣe fọ́mọ ẹ̀, ọmọ oko náà tún lọ mú wá fún. Irú àwa yìí á mọ̀. Tó bá yẹ pé kò kí ń ṣe pé ó lọ sọ̀rọ̀ ẹ̀ di godmother ọ̀ràn ni, àṣírí yẹn ò ní tú sí irú àwa yìí létí. Gbogbo bó ṣe lọ ń dó Pause and Ponder náà, àbá má mọ̀. Èyí tó yẹ pé ẹ secret yín ò dáa, atrocity yín ó pọ̀ ńlẹ̀. Ẹ máa tún ṣe bíi pé ẹ̀yin nìkan lẹ lè sọ̀rọ̀. Antecedent yín kò ṣe write up. Bímpé Aláṣọ Àdúrà, ó ń báyé jẹ́ o. Ẹ́ àwọn tó ti mọ̀ ẹ́ látayé Brown, àwọn náà ń sọ̀rọ̀ ẹ yẹn o. Wọ́n ní o máa ń fòbò bá everywhere jẹ́ ni. Wọ́n tún ní o ò dá léèyàn, pé ìwà ẹ̀ ò dá. Lóòótọ́ dẹ̀ ni mo máa ń sọ, ẹ̀yin èèyàn wa tẹ́ bá rántí. Àjẹ́ ni Adébímpé Aláṣọ Àdúrà. Confirm àjẹ́ òun ni ẹ́. Ọlọ́run ó kàn fi ṣọ́ọ̀ṣì ṣe bójúbójú ni. Yéé lọ ṣọ́ọ̀ṣì mọ́ tó bá fẹ́ kọ́ lọ́wọ́ kí ni Ọlọ́run ju ẹ mọ́ ṣọ́ọ̀ṣì tó ń lọ lọ́jọ́ kan. Yéé lọ ṣọ́ọ̀ṣì mọ́, èèyàn bí ní ẹ́. Èèyàn bí ní ẹ́ lẹ̀sìn yẹn ṣe wá ń yọ sórí ayélujára. Ọlọ́run yàtọ̀ sí pé kí téèyàn bá gbọ́rọ̀ lé máa ní Pause and Ponder yẹn, èèyàn máa rí many things nínú àṣírí ẹ̀. Àìmọye atrocity tó ti commit lórí Facebook yìí, máa yẹn ròyìn wípé ẹni bí ní ẹ, o máa ń ṣe bí. The same thing náà ni DKY náà sọ. Bí n pé ṣé o fẹ́ ba ayé jẹ́ ni? Bí n pé kí ló dé, ṣé o fẹ́ ba ayé jẹ́ ni? Yàtọ̀ sí pẹ̀tẹ̀ sọ pé o máa ń dóko, o máa ń dòdòkúdò kiri, o mọ̀ kọ̀. Yàtọ̀ sí yẹn, wọ́n ní iṣẹ́ burúkú pọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ́ jọ, ṣé àdàbí lè sọ́sọ́ ló ń sá fún ló ṣe fẹ́ dẹ̀yìn lẹ́yìn ẹ̀ ni? Àbí kó máa lọ ọ̀dọ̀ bàbá lábúlé fún ẹ? Àbí àtẹnujẹ tó ti lọ ṣe ń lé ẹ̀? Ìwọ náà máa wò, máa wò. Ṣó tiẹ̀ mọ̀ pé in a minute later, a rí ẹnbi tó ti ń jẹun, ó wá ń jẹun, Lìsọ́sọ́ wá ń béèrè lọ́wọ́ ẹ pé owó monetization kan. Ẹ mọ kí èèyàn máa fún ọmọdé lóúnjẹ. Táìmù tọmọ yẹn bá ń jẹun yẹn ti mọ̀ pé kò ní rórì. Ẹ máa wá béèrè gbogbo àwọn question tẹ́ lè béèrè lọ́wọ́ ẹ̀ tí ò bá fi nǹkan sẹ́nu, ẹ máa wá béèrè lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ ẹ ṣe rí. Wọ́n gbóúnjẹ sí ẹ níwájú, ó wá ń jẹun yẹn, wọ́n wá ń béèrè silly question. Ẹ́ Lásárù wá ń béèrè silly question lọ́wọ́ ẹ pé àwọn owó mi monetization nǹkan, ṣé èèyàn lè fi ṣe nǹkan re? Ah, ayé ẹ ti bàjẹ́ o, ayé ẹ ti bàjẹ́. Sórí gbogbo ṣọ́ọ̀ṣì òṣì tó ló ń lọ, anẹ́yìn àjẹlẹ̀ máa ń lọ ṣọ́ọ̀ṣì jù. Ẹ̀yin àjẹlẹ̀ mọ Bible ká jù. Ẹ̀yin àjẹ́ ló jẹ́ pé tó bá délé yín, wọ́n máa bá oríṣi Bible bíi mẹ́jọ ń bẹ̀. Bí n pé lọ change, lọ change, tó dáa ti sọ fún yín pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe làwọn ọmọ yín máa jèrè ẹ̀. Lọ change. Àìchange ẹ̀ náà ló di pé ọmọ ẹ̀ ò rí yàwó, ó di ohun tẹ́ ẹ lọ ń wá yàwó fọ́mọ ẹ̀. Ó di nǹkan tán ló ń wá obìnrin, ló ń ṣe, ló ń wá obìnrin láti village kan wá fẹ́ fún ọmọ ẹ̀. Nígbà tó ọmọ ẹ̀ ò fọ́ lójú, kò rọ lẹ́sẹ̀, kò dá, kò ń ṣarọ́. Ara iṣẹ́ ọwọ́ yín náà ni. Tá bá ti ń sọ fún yín pé gbogbo iṣẹ́ ọwọ́ yín lè máa jèrè tọmọtọmọ, ó máa dání pé wọ́n ń ṣépè fún yín. Ẹ lè rí gbogbo bímọ bímọ kan tó ń wá ṣubú ọmọ làkejì ẹ̀, tó ń wá báyé ọmọ ọlọ́mọ ṣe máa bàjẹ́, kóun náà máa expect pé àwọn ọmọ òun máa ṣe rere, kó máa expect nǹkan gidi ní sàkání àwọn ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe jẹ́. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá, gbogbo ẹ̀ làwọn ọmọ ẹ máa kẹsàn-án ẹ̀, kò sí tó lè mọ̀ ṣe. Olóṣì ẹ̀, ó tún wá jáde. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn tó bá ń bá Lásárù jà, gbogbo wọn ló ń kojú ìjà kọ? Kí ni títí tiẹ̀ ò dẹ̀ ṣe títí tiẹ̀? Ẹbí ìwọ ló fẹ́ bá kú, ìwọ lójó ya bọ́ bá kú, ìwọ lójó ya bó lè kú, ìwọ lójó ya bẹ́ẹ̀ ni ibi kú. Ó dẹ̀ yé dojú ìjà kọ àwọn tó bá tún sọ pé àwọn ò bá ṣe mọ́. DKY dìde sọ, ó ní ẹnikẹ́ni tó bá ń bá Lásárù ṣe, ó náyé wọn máa ń bàjẹ́ ni. Táwa náà dẹ̀ ti ń rí lóòótọ́. Òkè kí ló mú ọba Bíntín, kí ló mú jápa? Ọba Bíntín pẹ́ ó lẹ́nu jù ẹ lọ. Ọba Bíntín ó ṣe kàrámọ̀ jù ẹ lọ lórí ọ̀rọ̀ Lásárù. Kí ló mú kó tó jápa? Wèrè títí tiẹ̀, ó wá wò pé kọ́ máa fẹ́ díẹ̀, kí Lásárù máa fẹ́ díẹ̀ sáyé. Ó wá tó yẹ. Èmi mọ̀ pé kò tẹ́ lọ́rùn o. Ó gba kámú agídí ni o. Ó gba kámú agídí ni. Wo ẹ̀sìn yẹn bó ṣe ń yọ níta.
Máa dóko oko òmọ́kọ̀ ètò ṣeṣeṣe náà nìyẹn tó fẹ́ tó mú Oríyọmí Hamzat tó sọ́dọ̀ ta ẹ̀. Ó wá orí ọ̀pọ̀ anywhere tó bá ti gbọ́ àwọn tó bá ti rí pé bóyá stature wọn tó ti rí pé kó burúkú ló máa wà ń di wọn báyìí, gbogbo wọn ló máa tọ pinpin káàkiri. Bó ṣe lé Oríyọmí Hamzat wá sódìdí Ìbàdàn nìyẹn, tó torí pé ẹni ẹlẹ́ni kò gbégbó là sí ẹ lábẹ́, ó torí ẹ̀ ó gbé wá sórí cyber, ó drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀. Bí n pé ṣé dandan ni kò bá yé jẹ́ ni? Ṣé dandan ni kò bá yé jẹ́ ni? Ṣé dandan ni kò bá yé jẹ́ ni? Kí ni colour problem ẹ̀? Yípadà náà ẹ́. Nígbà tó bá yípadà lásìkò ló ti di tó ti ń wóbìnrin kiri, tó ti ń bẹ lọ́rùn ìyàwó, tó ti ń po tó lọ olóhùn tójú bó lé olóògùn, olóhùn wá obìnrin kiri káwọn ọmọ ẹ tó rí ìyàwó fẹ́ yẹn. Ẹ yé ba yé jẹ́ náà, ẹ̀ dẹ̀ change. Bí n pé yípadà náà, wo pause and ponder bó ṣe fi ẹ́ ṣẹlẹ́yà ẹ́. Òrókó olóko dìrọ̀ mọ́ òrókó olóko jó òrókó òrókó báwo ẹ sọ Yorùbá yìí, orí okó olóko dunnú. Bí pé ayé ẹ ti bàjẹ́ o. Ọlọ́run, àwọn nǹkan kan tí mo kàn tiẹ̀ dìmú lórí ọ̀rọ̀ máa yẹn, bó ṣe jẹ́ èèyàn bí máa yẹn ń tẹnumọ́ wípé ní bí ní èèyàn bí ní ẹ. Ọlọ́run nìkan ṣo ló mọ nǹkan tó mọ̀ ń pa ẹ̀. Ọlọ́run ló mọ irú àwọn oríṣiríṣi orúkọ. Anyway, kò tiẹ̀ lè jọ mí lójú ṣù ẹ̀. Ṣé ìwọ tó o jáde lọ́jọ́ kan, tó o mú gèlè red tó o wé, tó o kó sí boot wèrè, tó o mú kaba pupa tó o kó wọ ẹ́, ìyá kọ́lé dowó tí wọ́n ní wọ́n ń bọ́ta, òun lọ ṣépè fáwọn Dọ̀kásì, òun ṣépè fẹ́ nìkan, òun pé ìwọ náà wo gbogbo nǹkan yẹn. Ẹ wá ní ká yé àwọn ọmọ tí yín dá, ayé àwọn yín ò lè dá. Bí pásítọ̀ tí gbogbo ayé mọ̀ pé kò mú kàn mọ́kàn, tó bá ṣàdúrà fún ẹ, ṣàdúrà fáwọn ọmọ ẹ, kó lè gbà, torí iṣẹ́ ọwọ́ ẹ ò dá. Lọ yí padà. Jẹ́ kí mi dọ́sà àṣírí kan fún ẹ. Lọ wá sẹ̀lẹ̀ church tó bá dà, lọ gbómi ìyàsí mímọ́ kó máa mú sódà gbogbo ìjẹkújẹ tó jẹ nílé Lásàrù kó lè ṣú dànù. Bóyá tó bá ṣú, bóyá orí ẹ̀ á pé, torí lọ́wọ́lọ́wọ́ tó wà yìí, wọ́n ti dí ẹ mọ́nú ìgò, wọ́n tiẹ̀ ti dé wọná, ìwọ àti ó sọjà ẹ̀mọ̀kẹ́yìn méjì náà lẹ lọ jẹun bẹ́ẹ̀, wọ́n ti dé yín mọ́ ṣáàgó. Ọmọkẹ́yìn ó dẹ̀ pẹ́yìn méjì náà lẹ kù tẹ́ ń ṣe agbẹnusọ fún àti sídọ̀gì. Ṣáà yípadà, yípadà, kò yé ṣe bí mọ́. Oní ọ̀nà máa ń ṣe bí gbogbo ayé ló ń sọ pé ní o máa ń ṣe bí pé yípadà. Olóbò yamiyami, yípadà, má fòbò bá gbogbo orí cyber jẹ́ fáwọn ọkùnrin ọlọ́kùnrin lẹ̀, yé fòbò ẹlé wọn kiri dáńkú ara wa. Yípadà, yípadà torí àwọn ọmọ ẹ, sódà gbogbo wọn kọ́ ló máa wá yàwó fún kiri aṣòṣì má mọ̀. Bọ̀ ẹ káalẹ́ ìyá wa. Àní ọrùn mo sùn lọ́rùn, àdàbí mú mi lọ́rùn. Amẹ̀bọ̀ mi ṣe yẹ̀yẹ́ Ọlọ́run. Àdàbí mú mi níbi ọrùn, mo sùn lọ́rùn. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín, àmọ́ mi lè tọ́ọ̀nù orí mi dáadáa kí n lè gbọ́ èké yẹn. Mo wá ní kí n wá bẹ̀ yín kẹ́ bá mi pa àwọn ọmọ violence student bíi méjì bíi mẹ́ta. Kọ́ bá mi visit àwọn péjì káàkiri. Ẹ gbọ́ ẹjọ́ tó yọ Ọlọ́run yẹn wá, kí ló ń jẹ́ signal? Mo gbọ́ bí kan tẹ́nìkan sọ pé signal. Wọ́n ní olóbò yamiyami ń ṣe signal sáwọn pé ó bọ́ bra síbì kan. Ó wá sọ pé òun wá bra òun. Bọ́sà pọ́ńdà àbí kí ló ń jẹ́ ló sọ bẹ́ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run ẹ̀yin èèyàn wa. Àdàbí mú mi ní ọrùn. Ọrùn mi, mo sùn lọ́rùn, so mi lè ṣèké dán. Ẹ mo náà bá fẹ́ ṣèké, ọmọ máa yí orí wa, máa yí orí wa, máa yí orí. So mi rí ọrùn mi yí dáadáa. Ẹ̀yin student kù, ẹ̀yin sáré bá mi débẹ̀. Ẹ jọ̀ọ́ bá mi yọjú sí wọn, wọ́n ń jà, wọ́n nara wọn. Kó tó di pé wọ́n máa gbé gbóngbóng, wọ́n máa yọ̀ bí wọ́n máa yàdá. Ẹ try láti débẹ̀ kẹ́ bá mi yọjú sí wọn. Wọ́n máa ṣára wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Ah! Olóbò yamiyami Adébímpé, Ọlọ́run ṣáà má jẹ́ òfòbò díẹ̀ ìbáyé jẹ́. Ah! Èmi ò máa gbọ́rọ̀ eléyìí, mo sọ pé ọrùn ń ro mí tó mo sì yé kéèyàn ṣe dẹ̀ bọ̀ tó necessary kárẹ́ni tó máa bá mi tó máa assist mi láti débẹ̀. Olóbò yamiyami, ṣé o tún dó pause and ponder ni? Mi ì gbọ́ dáadáa, ṣé mo pé pause and ponder náà kẹ̀dẹ̀ rí? Ohun ẹ̀gan ò dá, àfi bíi ti àkèré. Ẹ máa ṣe sùúrù báyìí, sùúrù mi ò dẹ̀ gbé. Sùúrù ọrùn mi tí mo sùn lé kò gbé kí n dúró ṣe kéèyàn dáadáa. Bọ̀ mo ṣáà ń gbọ́, wọ́n bọ́ bra, wọ́n ń wá bra, wọ́n ń fún mi signal. Àmọ́ wọ́n bá tí mo rí gbọ́n bẹ́ẹ̀ náà, ẹ bá ń polówó yàmìyàmì náà, mo ní ìbéèrè kan fún un fúnra rẹ̀ torí mi ì tí ì gbàgbọ́. Ẹ́ Ẹnu Pause and Ponder olóhùn ọ̀pọ̀lọ́ yẹn, ó ti yé yín. Ọdún ẹni mo sì ti gbọ́. Mo gbọ́ tó sọ pé Bímpé fóun signal. Wọ́n gbàgbé bra wọn sórí iṣẹ́, wọ́n gbàgbé bra wọn sórí table. Adébímpé, wá ná, wá, wá. Wọ́n ṣáà wá sún mímí, àjọ máa sọ kí n tó mọ irú ẹ̀bẹ̀ tí máa fún Pause and Ponder. Jọ̀ṣọ́ tún dó Pause and Ponder ni? Ṣé o tún ṣiṣẹ́ Pause and Ponder ni? Àti kí ni bra ẹ wá débẹ̀? Torí gbogbo àwọn ọ̀rọ̀ tí Pause and Ponder ń sọ yẹn kò yẹ kán gbọ́n ta o. Ká fi ṣòkú òru ni o. Wọn gbọ́dọ̀ sọ pé, wọn gbọ́dọ̀ gbọ́ pé odó bàbá Gaddafi débi tó ń dóyàn débẹ̀ yẹn. Tí bàbá Gaddafi fi wá sórí ayélujára tó wá fi pariwo bẹ́ẹ̀ yẹn, kó tó di pé ó máa gbẹ̀jẹ̀ lára bàbá ń bàbá. Pause and Ponder ló tún ti jáde yìí o. Ẹ́ Ọlọ́run má jẹ́ odó ọmọ tó bí fúnra rẹ̀. Àbírù kí wá lélẹ̀. Bá mi bọ̀, ẹ bá mi pa àwọn ọmọ. Ta ló wà lẹ́nu wọn? Tó bá wà nítòsí, bóyá tó bá jókòó sí room àbí tó bá wà ní dining, ẹ bá mi pè wọ́n, kán sáré bá mi check wọn. Mi ìfẹ́ kán lagi mọ́ra wọn lórí torí ọ̀rọ̀ yẹn máa yanjú ẹ̀ lọ́la, kò yé yín. Ẹ jẹ́ kí n sáré fi relief pa gbogbo ọrùn mi. Ibi tán bá ba dé, ẹ ṣáà má jẹ́ kán nara wọn. Lórí òbò Adébímpé, bàbá gba ọpẹ́ wa.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Alpha, ìṣọwọ́ tí Auto Bola fi gbé ẹ̀rín yẹn, báwo lẹ ṣe rí sí? Ìṣọwọ́ tí gbogbo ẹ fi lọ lẹ́sẹẹsẹ, ṣẹ gbádùn show yẹn? Tẹ bá gbádùn show yẹn, bá mi kọ sí comment section. Ṣe rí, mò ń sọ ní gbogbo ìgbà tí mo bá ti ń gbé àwọn show yìí wá, mi ò gbé wá fún títí ọ̀tẹ̀ o. Èmi ò belong to any group than Yorùbá Nation, no going back. That is my group. Mi ò ṣe group godmother, mi ò ṣe group goddaughter, mi ò ṣe group violent students. Ẹ gbọ́, Yorùbá Nation ni mí ni mo bá dúró. Òun ló fi jẹ́ wípé bí mo ṣe ń gbé wá tó, ẹ lè ever rí mi kí n ṣẹnu ṣọṣọṣọ bí ejò tó ń ṣẹ́yún, kí ni mo wá ń dáta ṣarọ́ fáṣarọ́, mò ń dáta jèrò fájèrò, àbí kí wọ́n máa sọ fún yín wípé ìkan ló ṣe eré, ìkan ò ṣe eré. Ẹ rí pé mi ò ṣe bẹ́ẹ̀. Mo kàn ń gbé wá kẹ́kọ̀ọ́ máa fi kọ́ ẹ̀kọ́ ni, ká máa fi pàrònú rẹ. Tẹ́ bá gbọ́ pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ wájú ẹgbẹ́ dùdú gbẹgbẹ, pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ wájú. That is the reason why tèmi ṣe ń mú wá o. Lady K ò bá wọn ṣe fracas. I'm always repeating myself. I'm just bringing all this show so that my people will learn. Like I always say wípé ogun social media, Ọlọ́run ò ní jẹ́ kó já wa. Ṣẹ́rí tó ogun social media bá ti náwó gbọ́nyàn báyìí ní ọdún kan, tí wọn náà wá ti fi àyè sílẹ̀ fún ogun yẹn títí ayé àìnípẹ̀kun, ogun yẹn máa máa jà lọ ni títí ayérayé. Àsìkò tí wọn gan bá wá try láti paná ogun yẹn, àwọn kan wà tọmọ wá joyè rúsídá, tọmọ wá lọ máa gbé àwọn nǹkan tó jẹ́ wípé ó ti gbàgbé, ó ti let go of it, ó ti sọjú nù, wọ́n wá lọ máa gbé wá. Àǹdímọ̀ tó bá ṣe ń gbé wá yẹn, á wá máa jẹ́ bànújẹ́ ọkàn fún ẹ, ìrònú á wá máa gorí ẹ̀mí ẹ, ìbànújẹ́ á máa sorí àgbàkodò. Wá máa wò pé kí ni gbogbo ilé ìbáyọ̀ lọ́hùn. Wọ́n á wá ṣètò the extent wípé wọ́n á wá frustrate ẹ, wọ́n á wá fi frustrate ẹ ju ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan lọ. Ẹ gbọ́ mi, wọ́n á gbé ogun yẹn wá, wọ́n á wá fi frustrate ẹ, á wá ju ti ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, á wá jù bẹ́ẹ̀ lọ. Nítorí pé kí ni? Àwọn ò fẹ́ kó bọ́nu ogun. Ìwọ ni wàá wá kún fún àdúrà, ìwọ ni wàá wá mú iṣẹ́ lókùnkúndùn, tí wàá wá fi gbogbo ọ̀nà tó máa fi bọ́ lọ́wọ́ ogun. Nítorí pé kí ni? Ogun burúkú ni, kì í ṣe ogun tó dáa, kì í ṣe ogun téèyàn lè fi tọrọ fún ọmọ ìyá ẹ̀. Ogun social media, èèyàn tó bá ní ẹ̀mí Ọlọ́run, tó lẹ̀mí àforíjì, o ò ní fogun social media, o ò ní fi tọrọ fún ọ̀tá ẹ̀. For example, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share program yìí o, kẹ́ dẹ̀ subscribe sí YouTube channel mi o, ẹ tán top up yín o. Ẹ jẹ́ kí sáré sọ̀tọ̀ kékeré kan fún yín. Ní 2021, gbogbo wa la gbọ́ tàn yẹn, la gbọ́ story yẹn, nígbà táwọn federal government tí wọ́n wá kó gbogbo wa nílé Chief Sunday Igboho, tó wá arrest wa, tó wá gbé mi dé Àbújá. Inú cell tó fi mí sí, èmi nìkan ni mo wà bẹ̀ for so many days, èmi nìkan mo wà bẹ̀. Ìgbà tó yá, wọ́n arrest èèyàn kan náà, ajẹ́ méjì, ọ̀fẹ́ nìyẹn sílẹ̀, yẹn lọ, kò pẹ́ ń bẹ̀. Ó tún yá, wọ́n tún arrest ọmọ Yíbò kan náà ìgé, ọmọ Yíbò náà lẹ́ni àkọ́kọ́, tún arrest ẹnì kejì, wọ́n fi sílẹ̀, ó lọ. Ṣé wá rí ohun tí mo fẹ́ fàyọ nínú ìrìnàjò yẹn ni pé nígbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò cell yẹn tó sọ mí sí yẹn, àdúrà tí mo máa wá ń gbà ni wípé, Olúwa, gbogbo ọ̀tá tó fẹ́ dínà ayọ̀ mi, gbogbo ọ̀tá, ẹ ṣáà mọ àdúrà tó ṣáà ní ṣe pẹ̀lú àwọn ọ̀tá ṣá. Mo wá sọ fún Ọlọ́run pé, Olúwa, bá mi sọ wọ́n sí ẹ̀wọ̀n bíi ti DSS. Ṣe mọ bí ẹ̀wọ̀n DSS ṣe rí? O ò ní rí weather, o ò ní mọ̀ bóyá lẹ̀ mọ́, o ò ní mọ̀ bóyá lẹ̀ ṣú. Àga tó bá wà lọ jẹ́ ọkùnrin, tiẹ̀ ti bá ẹ, tiẹ̀ ti ṣe kí ni mo pè é, ó ti bá ẹ. Wọ́n tiẹ̀ sì máa ń ṣàánú obìnrin díẹ̀díẹ̀. Wọ́n á mú mi lọ síta, wọ́n á ní kí n gba tẹ́gùn, wọ́n á mú mi wọlé padà. Bọ̀bọ́ ṣe mú mi síta pé kí n gba tẹ́gùn lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ìgbà míì ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, tó bá rí pé mo sick, wọ́n á mú mi jáde lẹ́ẹ̀mejì. Bọ́ ṣe wọ́n á mú mi jáde yẹn náà, mo wá fi ìdààmú, ìnira inú cell yẹn, mo wá fi ṣépè fáwọn ọ̀tá mi. Tí bá ti gbàdúrà lọ, gbàdúrà bọ̀ báyìí, Ṣùgbọ́n nítorí mo jẹ́yàn kan tó ní ẹ̀mí ìdáríjì, ní ẹ̀ní eléni bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò lè fi àhámọ́ DSS, mi ò lè fi ṣépè fọ́tà mi. Tó bá sọ wípé ibi burúkú òun níbi bẹ̀ yẹn. Bákan náà, ogun social media, ìwọ tó bá lẹ̀mí ìdáríjì, tí ò ń ṣe ẹlẹ́mìí burúkú, tí ò ń ṣe ẹni tó máa ń báyọ̀ jìjà wípé ó dìgbà tó bá tó kú kí tó dẹ̀yìn ẹ̀ lẹ́yìn ẹ̀, o ò ní fi ogun social media, o ò ní fi ṣépè fọ́tà ẹ̀. Wàá let go ni, because ogun social media, ogun burúkú ni, kì í ṣe ogun ire. Tó bá ti so mọ́yàn láṣọ báyìí, Ọlọ́run nìkan ló lè báyọ̀ gbọ́n. Kò wá sí bí Ọlọ́run ṣe lè gbọ́, kò lè lọ. Ṣe mo reason? Àfi tí social media bá parẹ́. Ogun social media pẹ̀lú àwọn ogun kan tó jẹ́ wípé tí èèyàn bá ń gbàdúrà pé Ọlọ́run ṣẹ́ ogun fún mi, tí ogun social media bá ti jà ẹ́, kò ṣeé ṣẹ́, because record yẹn máa wà ń bẹ̀ lórí social media, wá wà lórí YouTube, á wà ní Facebook, á wà ní Google, á wà ní gbogbo ẹ̀. Ogun yẹn bá wa ṣẹ́, k'anybody má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ẹjọ́ yìí tó ti wà lórí social media yẹn ń kọ́, ta ló fẹ́ gbé kúrò mẹ́? Ta ló fẹ́ bẹ́ẹ̀ yọ? Òun mo sọ wípé àdúrà Ọlọ́run ṣẹ́ ogun fún mi kì í ṣe ogun bíi ti social media. Tí Ọlọ́run bá ṣẹ́ gbogbo ogun fún ẹ, ogun ti social media tó bá ti lè fi àyè gbà, tó ti lè já ẹ́, ọmọ, forget, gbàgbé bóyá ṣẹlẹ̀. Ìyẹn ti kúrò nínú ogun tó máa ṣẹ́ mọ́, ó ti kúrò. Tí ogun yẹn bá jẹ́ 10%, tó bá gba àdúrà, tó mọ owó ẹ̀, tó mọ̀ wọn ara ẹ̀, tí ogun yẹn bá ṣẹ́, tó bá ṣẹ́, tó ṣẹ́, tó ṣẹ́ 7%, 3% yẹn gbà pé permanent ni. Ìyẹn ní ti social media tí kò lè parẹ́. 3% yẹn, àfi tó Ọlọ́run bá pa social media rẹ̀ nìkan ló kù lógun yẹn ṣẹ́. Òun ló ṣe jẹ́ wípé ègún máa sọ wípé dẹ́ẹ̀dẹ́ mi àhó. Gbogbo ojú tó wo fídíò mi, àtẹ̀yìn tẹ́ ẹ̀ wò, tí ẹ nífẹ̀ẹ́ mi, Lady K Ìfẹ́ Olúwa Show, ogun ayé ò ní jà yín, ogun social media ò ní jà yín, ẹ ẹ̀ ní rógun láyé yín, ẹ ẹ̀ ní rí dààmú. Ogun tí kò kì í ṣẹ́, òun lógun social media o. Ogun tí kò ní bus stop, tí kò kì í ṣẹ́ nínú ayé ẹ̀dá, òun lógun social media. Kò ní já ẹnikẹ́ni nínú gbogbo wa. Ẹ ṣàmì àdúrà kẹgbẹ́ tó àdúrà mi. Kò sẹ́ni tó mọ̀ gbàtà gẹ́lì nkọjá. Kò ní ja ìdílé wa, kò ní ja àwọn ọmọ wa, kò ní ja ọkọ, kò ní ja ìyàwó, kò ní ja ẹbí wa, gbogbo bí ta lẹ́bí ta lára dé. Mo gbàdúrà nítorí pé kí ni? Ogun burúkú, ogun tó ní agbára ni. Nítorí tí mo mọ̀ pé kì í ṣe nǹkan tó dáa, mo wá gbàdúrà sí adániwáyé tó ṣẹ̀dá wa wípé ogun social media kò ní já wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Ẹ má wá gbàgbé gbogbo products tá lórí ìkànnì Lady K Show. Kí lẹ̀ ń dúró dè? Ẹ tí wàá ra oògùn diabetes, oh, ẹ ti miss. Ẹ tí wàá ra oògùn manpower. Ẹ àsìkò tútù la wà yìí, kẹjẹ kó gboyún jìgìjìgì, kó ṣe first round, second round, third round, five round, ẹ kó gbé yín débẹ̀ débẹ̀, kó ṣe kí ni, kó gbé yín débẹ̀, kẹ́ pariwo 30 30 30 30, kẹ́ yabi lábẹ́ yẹ kí gbogbo bẹ́ẹ̀ di wet. Ẹ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ daddy tí ó bá dé lè ṣe náà, kẹ́ lọ get wọn ní nǹkan tó máa gbẹlura bí wúwo àgúnmuléeṣẹ́ TL Natural àbáyé. Tó bá ti lè gbẹlura báyìí, wọ́n máa lè ṣe ní ẹ̀ nídàá tira bíà, ẹ̀ nídàá tira gobe, ẹ̀ nídàá tira stout. Ẹ kọ́ ra fún wọn lágúnmumu. Iṣẹ́ bá bẹ̀rẹ̀, tẹ́ bá gbọ́ iṣẹ́ bẹ̀rẹ̀ lónìí Monday, ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra. Mo rántí orin yìí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tó bá fẹ́ ra body cream, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tó bá dẹ̀ wá jẹ́ pé body cream náà lẹ bá fẹ́, ẹ pè mí. Anything tẹ́ bá ti fẹ́, just call your baby. Ẹ̀yin tẹ́ bá wá need the spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ máa ń làlákàlà, ẹ̀yin tẹ́ máa ń jẹun lójú oorun, tẹ́ máa ń ní ìbálòpọ̀ lójú oorun, àbẹ́ ẹ̀yin tẹ́ wò ó pé, ah, ẹ need àti lo curse breaker, awọ èpè, awọ ọfà, awọ anything spiritual, you need it, or you need mercy soap. You are a kind of person tó yẹ pé àwọn èèyàn kì í ṣàánú ẹ, they don't have time for you and you really need somebody to help you, just contact me for your spiritual items, and it's very active. And I use this opportunity to say thanks to all my customers.
Mo really appreciate àwọn country tí mi ò respect. People are just calling me, "Lady K, ṣe lè bá wa send nǹkan báyìí síbi? I need nǹkan báyìí, I need nǹkan báyìí." Thank you so much, thank you, thank you. And some are calling me, "Lady K, mo ti gbaṣẹ́ ọjà mi, mo ti bẹ̀rẹ̀ lílo, and I give thanks to God. Things is getting changed, my dream have changed, this and that." I really appreciate all of you. Ọlọ́run ni, kì í ṣe ènìyàn. Kò sí ohun tàdúrà ṣe tí gbogbo ẹ̀kọ́ ni babaláwo, gbogbo ẹ̀kọ́ ni ewé àti egbò ṣẹ́yà. Àwọn kan wọ̀ lọ́wọ́ fún wọn ní àṣẹ tí wọ́n bá ka psalm tẹ́ ń wò yẹn, tí wọ́n fi àdúrà sí ẹ́, wọ́n tí wọ́n fi àwọn ohun èlò àdúrà tí wọ́n fi parí iṣẹ́ yẹn, ẹ gbàgbé, ajẹ́bí idán ni. So bọ̀ ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, tó bá dẹ̀ jẹ́ pef náà lẹ́fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tẹnikẹ́ni nínú wa. Ẹ ṣé gan o, mo dúpẹ́, kú ìgbà gbogbo. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Mo more, mo more o, mo really appreciate. Thank you, thank you, thanks to all my fans. Àtẹ̀yin tẹ́ ń wò mí lórí Lady K Ìfẹ́ Olúwa Show, àtẹ̀yin tẹ́ ń wò mí lórí Lady K News Career, because I have two YouTube but different program ló wà ń bẹ̀. The other YouTube is for Yorùbá Nation platform alone. Ẹ lè rí anything fraka fraka, wọ́n búra wọn, you can see it there. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Thank you, thank you, thank you. Ẹ wá má gbàgbé, ẹ bá mi share, ẹ ṣàánú baby yín o, ẹ bá mi ẹ ràn ministry mi lọ́wọ́, ẹ gbé wọ̀ gbòòrò ayé. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ bá wá wò wá for the first time, ẹ subscribe so that tá bá ti mú wá fún yín, ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń jókòó ṣe 3 hours, 4 hours show, so kì í ṣe gbogbo èèyàn ló ní interest sí. Òun ló fi jẹ́ pé àwọn ibi tó ní point, tó ti sọ point, tó ti sọ point, ẹ Lady K Ìfẹ́ Olúwa Show, aláwọ̀ tó máa ń bá wa gé, tó bá ti gé bẹ́ẹ̀ yẹn, màá bá yín package ẹ̀jọ̀, màá bá yín fatasi fi yọ sí, màá wá bá yín fi wrapping paper, màá fi wrap ẹ̀, màá wá gbé wá fún yín. Á wá di special one ládùn dídí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire.